Tẹni èkìsà lọ́la tán. Ìmú lónìí kan bú àgbọ̀nsalẹ̀ lónìí hóhù hóhù. Ìran Yorùbá ló lédè àtàṣà tó wuyì tó jinlẹ̀ dáadáa. Èdè àtàṣà Yorùbá wa gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó wọmi bí. Agbẹ́dọ̀. Ìdí nìyí tá a fi ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ àrà ọ̀tọ̀. Yàrá ìkàwé tá a pè ní Yorùbá Pọ́nbélé lórí ẹ̀rọ ayélujára. Ní pàtàkì fáwọn ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun: Amẹ́ríkà, United Kingdom, France, Spain, Ireland, Italy, Germany, Austria, Switzerland àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kọ́ mọ̀ yín wá kọ́. Kó sì mọ èdè Yorùbá sọ lẹ́nu dáadáa. Sẹ́ẹ̀mọ̀ pọ́mọ tó sọ lẹ́nu lọ́fàpọ̀ òyà kọ́párá. Bàbá jẹ́ kéde àtàṣà Yorùbá wọlé bẹ́ẹ̀. Ẹ̀kún ẹ̀yọ̀lá gbogbo wa ni. Orí Zoom ni yóò ti máa wáyé. Pẹ̀lú olùkọ́ èdè Yorùbá tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Agbẹ́dẹ̀gbàsà níyì padà bọ̀ ọ̀ràn míyàn. Pèdèpèdè àpèdè má pèdè jẹ́ ọmọ elédè tó mèdè déédéé pè. Àjèdè ni mi ti fẹlẹ́gẹ́dẹ́ sóge. Àtẹ̀dẹ̀ àtàṣà. Ọlọ́run ọba fìràn mọ́nẹ́. Gírámà, lítírẹ́sọ̀, òǹkà, òwe, àkànlò èdè, àlọ́, àròkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè wá forúkọ ọmọ tiyín sílẹ̀. +2349048519362, +2349048519362. Èdè àtàṣà Yorùbá ò ní parun. Yorùbá pọ́nbélé ní kó jẹ́ ìpìlẹ̀.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ìyá Kórèdè ní ẹ máa bọ̀ o fún gbogbo electronics tó jẹ́ ti LG, deep freezer, plasma TV lónìrànràn, gas cooker, home theatre, air conditioner. TB Akórèdè ni wọ́n kalẹ̀ sí o. Gbogbo èèyàn lọ́tún lọ́sì ní ẹ máa bọ̀ o. TB Akorede and Sons Nigeria Limited. Àwọn ló ní LG main showroom. Alágbàtà kan gbòógì. The main distributor fún iléeṣẹ́ LG. Tó fi jẹ́ pé iye tẹ́ ẹ máa kó níléeṣẹ́ LG náà lẹ́ máa bá ní TB Akorede and Sons Nigeria Limited. Pàápàá jùlọ ẹ̀yin alára tó tà. Ẹ má wulẹ̀ rìn jìnnà tẹ̀sẹ̀ bu ẹrọ̀ fọ̀fọ́rí la àpáta káàkiri mọ́. TB Akorede and Sons Nigeria Limited ní ẹ máa bọ̀ tààràtà fún gbogbo electronics tó jẹ́ ti LG, plasma TV, LED, home theatre, air conditioner, gas cooker, washing machine, deep freezer, fridge, fan, generator àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni wọ́n ń ta imported furniture, ilẹ̀kùn alárànbarà látòkè òkun, jacuzzi, water closet, chandelier àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojúlówó pẹ̀lú guarantee ní gbogbo ń tẹ́ ẹ bá rà ní main showroom TB Akorede and Sons Nigeria Limited. Head office wọn wà ní dojúkọ Baptist High School, Adékẹ́, Ìwó, ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀ka iléeṣẹ́ wọn ń bẹ ní nọ́mbà 26, Dùgbẹ́ Akálà Road, Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, àti ní Ọ̀fàgbèwésà Road, Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun. Gmail tbakoredeandsons@gmail.com. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ní ká ẹ fi kàn sí wọn: 08148183491 tàbí 08108147729. TB Akorede and Sons Nigeria Limited. Gbogbo ntẹ́ ẹ fẹ́ wá lọ Sókótó, àpò ṣòkòtò yín lọ́wọ́, Ọlọ́run gbọ́. TB Akórèdè ni wọ́n kalẹ̀ sí o, gbogbo èèyàn lọ́tún lósì ní ẹ máa bọ̀ o. Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Tóbi pé lágbègbà o. Ẹ ò ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn.
Ọ̀yẹ̀sẹ̀ ọwọ́ rẹ̀ wò kí Jésù tó dé, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò kọjọ́ ìdájọ́ tó dé. Gbogbo tí ẹ̀dá bá ṣe lágbà, àṣírí làbọ̀ wá bá àfọ̀tẹ́lẹ̀ níjọmọ̀ mi fún gbẹ́nu àrò àṣetì níjẹ́ kínní àná. Ẹni ó bá ṣe ìgbọ̀nsẹ̀ sọ́nà lálọ́, dandan ni kó bá ẹsẹ̀ wọ̀nyí nígbà tí bá ń padà bọ̀. Àṣegbé kan ò sí nílé ayé, àṣepamọ́ lọ́wọ́ o. Kò sí nǹkan tí ń jẹ́ aképè aképè pamọ́ fún mi ní làpèdélẹ̀ rẹ̀, aképè pamọ́ fún mi ní làpèdélẹ̀ rẹ̀. Kò sí tí ń jẹ́ àṣegbé, àṣepamọ́ fúnra ẹni ní ń jẹ́ bẹ́ẹ̀. That means ntí ẹ̀dá bá ṣe náà ní ó gbà. Well, gbogbo yẹn à ń tẹ́ tún fàájà ò sí. Ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Yellow card ni mo wí ní ìjẹta, lónìí mo pè é ní red card. Straight red card lélẹ́yìn ni àbí àtúnfún ní yellow card kan sí. Àìlè sọ̀rọ̀ nílẹ̀ bàbá mi ò dé bíbẹ̀ èèyàn bá lè, àìlèjà nílẹ̀ bàbá mi ò dé bíbẹ̀ èèyàn bá lè jà, ó dán wájú tàrí bàbá ẹni gbèjà ẹni. Lọ́pọ̀lọpọ̀ ọgbà làwọn obìnrin ti máa ń jáde nítorí ọkùnrin tó jẹ́ pé irú ọkùnrin bẹ́ẹ̀ ò ní lè sọ̀rọ̀. Bọ̀tì ọmọjà ti kú òníye tọ́wà, ejò ti wọ́pọ̀ níbi tànà, gbogbo ara jákọ́ nílé gbarú ẹ̀ kí gbọ́ wọlé kájọ́ mọ́ gbó bàbá ń tọrẹ ní lókù kò lè ṣeé ṣe. Eégún àkàndá ti dégún àgbà, bí ń bá ya ń bá sí léwọ̀ bàbá skis àkọ́sọ́nà ń bẹ̀ ń ní.
Àṣìgbè má ṣe.
Èèyàn kan ò lè gèrè ọ̀rọ̀ lára mi.
Mọ́ àṣìbàjẹ́ ẹyẹ sòtì.
Ìta àmọ̀ láàmọ̀, ó yẹ ká mọ̀ pẹ́ni tí ń sin gbà ò lówó lọ́wọ́. Ìta àmọ̀ láàmọ̀, ó yẹ ká mọ̀ wípé bàbá ní ká sọ̀rọ̀, seniority ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ compulsorily ni.
Ẹni dalẹ̀.
Kò pọn dandan kéèyàn gbà tàbí kọ́ má gbà, seniority ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ajura wa lọ ti jàkadì kọ́.
Abalẹ̀ lọ́wọ́. Ẹ wò nìyẹn.
Olóṣògùn kàmẹ́ni tí ó jẹ́ wò ní yé béèrè.
Ẹ wò nìyẹn.
Bákan náà ni Yorùbá lọ wọ́n bọ̀ tí wọ́n ní.
Ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ
Àgbà tọkànú kọ́mọ kan lé, bọ́bá kanú tọkàn lé kò ní rèèyàn bá gbénu ilé ọ̀hún.
Ọwọ́ rẹ̀ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ẹni ṣègùn ẹni gbèbùkà bọ́pẹ́ títí yọ jẹ́ ń bẹ̀ ọmọ.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè Fọwọ́ lẹ́rán. Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn? Tómi lọ ṣàkóso, tómi lọ ṣàbẹ̀lò sí, tómi pé lápèpá o.
Àwọn èèyàn kan flag program yìí àbí? Ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kí wọ́n dára nù wọn, kí wọ́n káwé eléyìí tí Ọlọ́run ọba mi ó ṣe.
Ẹ wo ènìyàn, ẹ ò ráyè lóde.
Ìkòkò ń ṣe su, ẹnìkan ò mọ̀. Ìgbà tí ìkòkò bá ń ṣe su, kò sẹ́ni tí mọ̀. Poroporo odó ní jẹ́ ará àdúgbò kalẹ̀. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ẹ má bínú, network yẹn ló ṣe bákan bákan bákan. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Mo rí nínú ètò tí mo ṣe kọjá, àwọn èèyàn kan was like, "Ah, kí ló ń ṣe máàlù yìí, ṣe bọ́kùnrin ní ọ̀hún kankan?" Bóyá torí pé wọn ò láǹfààní láti gbọ́ nǹkan tí ọmọbìnrin yẹn sọ sẹ́yìn. I'm very very unfortunate. Èmi gan ò láǹfààní láti wo program ẹ̀ jìnnà. Mi ò mọ̀ wípé sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ sí mi. Mi ò mọ̀ pé sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ sí ilé ayé mi. Ọ̀sọ̀sọ̀sọ̀ ọ̀sọ̀tọmọ ọ̀sọ̀sọ̀sọ̀ ọ̀sọ̀taya. Very very unfortunate. Kí la bá lọ, kí la bá bọ̀, kí la gbé, kí la jò? Gbérin ò gbérin ṣe débi ṣòkòtò bá bẹ́ẹ̀ lọ́wọ́. Ayébáyé la ti gbọ́, ayébáyé la ti rí, kò sí tuntun lábẹ́ ọ̀run mọ́. Tuntun tó kọ́ la dé sí tẹ̀rùn ọmọ pàdé òjò lọ́nà. Àkàndá ń ṣe tí mo délé ayé, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ ìrírí. Mo ti rìnà títí mo ti bá bukéńbi títí ń fapá ṣe tán. Àkàndá, mo ti rìnrìn àjò, mo ti bá ràrá níbi tó ti ń gorí àròkó tó lè fi yọ̀ sọ́bẹ̀. Nínú gbogbo ìrìn àjò mi láyé, ilé tí wọ́n bẹ̀rẹ̀ lókè tí wọ́n parí ìsàlẹ̀ nìkan ni mi ò láǹfààní láti gbọ́ rí.
Àṣegbè má ṣègbè mọ́, àṣebàjẹ́ ẹyẹ sòtítọ́.
Àṣebí ò lè dẹ́kun ibi ṣíṣe, àṣebàjẹ́ ò ní yé ṣèbàjẹ́.
Ẹni dalẹ̀ abalẹ̀ lọ́wọ́ ẹ̀wẹ̀ nìyẹn.
Kí la ṣe, kí la bá lọ, kí la bá bọ̀?
Ẹ̀wẹ̀ nìyẹn.
Ilé ayé náà lẹ́rí lóde yìí o, ẹ ò ráyè lóde náà.
Ẹ ò ráyè lóde náà.
Ohun tí èmi Àkàndá ti dé mọ́ra fún bí ọdún 2 sí 3, ọ̀rọ̀ tó ṣàkàlàmọ̀gbò tó yí dẹ́kun ẹ̀rín rínrín, bọ́ bá ṣe gúnugún yóò wo nkòkò mórí ẹyin rin. Kò wù mí kí n sọ̀rọ̀, àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀. Àkàndá, mo wí bẹ́ẹ̀, eléyìí tó burú jù láyé téèyàn lè sọ tàbí téèyàn lè ṣe tàbí téèyàn lè gbé jáde, òun náà ni ìbíǹbí ọmọlúàbí ọkùnrin tàbí tóbìnrin. Àti rí tàwọn tí wọ́n gbérú ẹ̀ jáde sẹ́yìn, wọ́n ń bẹ láyé, wọn ò kú, ayé tiẹ̀ ti létà, ayé ti gbàgbé ẹ̀, kálukú ti ń bá rìn àjò ayé ẹ̀ lọ. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láyé tí kì í ṣe chapter. Bàbá ti open ẹ̀, á máa close ẹ̀. Àìwọ́ làbọ̀rọ̀ wúláyà kápá gúnmú, ẹnìkan ò lè dẹ́rù kínní lábarúgbó. Eégún Àkàndá ti dégún àgbà, bí n bá sí léwọ̀ ẹ̀skíìsà kò sọ́nà ń bẹ̀ ni. Kíni bẹ nígbó tí ń dún màwúrú màwúrú? Bí ọba panijẹ kọ́ panijẹ, bí òsì panijẹ kọ́ mọ́ panijẹ, kó yé dún màwúrú màwúrú òsì káàkiri lẹ̀. Ọ̀dà agbódò ni arúgbó ni asẹ́wẹ̀jẹ́ adágún igbádogójì èrò ọ̀wájà ntọ́lọ́ngọba mi ó ṣe náà ni ó ṣe. Gbogbo àrà tí bá ń bẹ́nu yín, ẹ̀dá aládàá tán. Kí ló tiẹ̀ tún kù tẹ́ ẹ fẹ́ sọ lẹ́yìn ìwọ̀nba èyí tẹ́ ẹ ti sọ? Eléyìí tẹ́ ẹ ti sọ náà ó mà ga gan o.
Awẹ̀yìn wo kéèyàn tó
Ó ṣe ilé àná ọ̀já sunkún sí wáàrin tí wọ́n ń pè léèyàn nu.
Ara bàbá.
Arábìnrin tí ń threaten mi láti ìgbà tí mo ti wà lábẹ́ aṣọ àsìn. Kí nǹkan kékeré ọmọ tí ìṣẹ̀lẹ̀ yóò di pé mo lè gbé ọ jáde o, sọ̀rọ̀ pé kinní kan ní igbádogójì rọ̀ wájà àmọ́ halẹ̀ mọ́ mi. So irúfẹ́ ẹ̀dá tó bá ń sọ wípé tí n bá sọ̀rọ̀ ó bá di ẹranko àti aláìlóye, aláìnílàákàyè, aláìlọ́gbọ́n lórí, aláìnírònú ni.
Ẹ ò ráyè.
Ó yẹ kó mọ̀ wípé bí ọ̀bá nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lú ẹgẹ́sìn kẹsẹ̀ ní tàpá, ọmọ èèyàn wo ni wọ́n kiri bọ̀ níkùn tí ò ní fàbínú yọ. Ìfọ̀rọ̀rora ẹni wò ní díáfálà sọ òbúra kan ṣoṣo ta ni ó fi ṣe sàrà ó ní daddy, ẹ̀yin náà fi sírò ara yín wò náà o.
Lélẹ́yìí tó túmọ̀ sí wípé ọ̀rọ̀ tó ṣàkàlàmọ̀gbò tó yí dẹ́kun ẹ̀rín rẹ́rìn bọ́ bá jẹ́ gúnugún ló ṣe yóò wo gbogbo mórí ẹyin ni. Bọ̀tì torí pé Ọlọ́run ọba fẹ́ràn mi, torí pé àyànfẹ́ Ọlọ́run ni mi, torí pé àkàndá Ọlọ́run ni mí. Omi tá a dà sẹ́yìn di ẹ la kò mọ́ la ẹlẹ́rù ní ó padà ro nǹkan ẹ̀. Because èmi ò tí ì mọ ibi tá a bá dé tó fi di pé a tún ń ṣépè fúnra ẹni fọ́mọ ẹni, ó bàdì gan. Wẹ́ẹ̀lì àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Mo lóríṣiríṣi nǹkan la ti rírí, kò sí nǹkan tá a rírí. Bíbọ̀ tí mo ń bọ̀ lórí ètò yìí náà ni mo bá pàdé lórí ẹ̀rọ ayélujára, ọmọ tó ń proud wípé bàbá òun àtòun àwọn jọ ń ní nǹkan papọ̀ lórí ibùsùn. Ọyà yín lẹ́nu, ọmọ ọdún 14 ni o. Possibility ń bẹ kí n padà sọ̀rọ̀ lórí ẹ̀. Ó dárúkọ bàbá ẹ̀, mo lè mọ́ láǹfààní àti dárúkọ bàbá ẹ̀ lónìí kọ́ lọ́jọ́ mi, ọjọ́ rẹ ni. Ó lóun àti bàbá òun àwọn máa ń enjoy ara òun lórí ibùsùn. Topic ọjọ́ míì ni, kì í sọ̀rọ̀ òní. Ìyẹn ti túmọ̀ sí wípé ilé ayé tá a wà yìí ń láyé àtijọ́ ni òwò ara pamọ́, wọn máa gbé ìwọ náà fi nǹkan bò sí èdè. Yóò bá máa sọ̀rọ̀ kán gba tá a wà ní kéńké, bọ́mọbìnrin ọ̀bá wọṣọ wọn ni ọmọdé ọmọ kìnínní lówó ó ń ké pẹ́ sí kọ̀ mọ́ pé tóun ó fi jẹun lọ́jọ́ alẹ́ nu. Torí nǹkan táwọn bírọ́dà kan máa sọ̀kò sórí òrùlé yín nu tí wọ́n máa kọrin lẹ́gbẹ̀ẹ́ lé yín. Lọ́ládé o, mo fẹ́ ọ púpọ̀, lọ́ládé mo fẹ́ ọ yèyè. Òyà oníyàwó o, èso oníyàwó o, mami kan olómi máa bẹ̀rù ìwọ lólólùfẹ́ mi. Tí wọn náà jáde fòkì bí ẹ̀kẹta tán tọmọ pé ṣèrántí ìmájẹ̀mú rẹ̀ olólùfẹ́, ṣèrántí ìmájẹ̀mú rẹ̀ olólùfẹ́, bówó bá dé o, dákun má kọ̀ mí nígbà ìdánwò, nígbà ìṣòro, ṣèrántí májẹ̀mú rẹ̀. Tọ́mọ pé ìwọ lẹ́rìn tọkàn mi fẹ́, ìwọ lẹ́rìn tọkàn mi hàn, ìwọ lọ́lọ́lùfẹ́ mi. Eléyìí túmọ̀ sí wípé kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ rí àṣà ọ̀sẹ̀. Ilé ayé la ti bá kí ọkùnrin ó fobìnrin lẹ̀, kóbìnrin ó fọkùnrin lẹ̀, and again, ẹni tí táyé máa fẹ́, ẹni tí Kẹ́hìndé máa fẹ́, kò ní í jábọ́ látọ̀run, àjàgbà lọ́wọ́ ara wa ni. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ lẹ́gbà ẹlẹ́gbà, ẹni tẹ́lẹ̀ filẹ̀ lélẹ̀ máa padà fẹ́, ẹni tẹ́mi filẹ̀ lẹ́nìkan máa padà fẹ́, ẹni tẹ́nìkan filẹ̀ lèmi máa padà fẹ́. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ lẹ́gbà ẹlẹ́gbà, bọ́lọ̀ ń bá ṣe dálé ayé nu.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n?
Àkàndá pápápá ni mo fẹ́ ṣe é. Láwọn àkókò kan, àwọn obìnrin kan wà tí wọ́n máa ń dúró lé ọkùnrin lọ́rùn, tí wọ́n máa ń pocket ọkùnrin sí àpò wọn. No, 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 no. Irú ẹ̀kọ́ lèmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Kò sẹ́ni tó lè pocket mi, kò sẹ́ni tó lè mú mi lẹ́nu pé kí n má sọ̀rọ̀, kò sẹ́ni tó lè halẹ̀ mọ́ mi, kò sẹ́ni tó lè dúnkokò mọ́ mi. Àkàndá, mo ti kọjá gbogbo eléyìí o.
Ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Ọ̀pọ̀lọpọ̀ ló dérú ẹ̀ mọ́ra tó jẹ́ pé ńlọ́padà wá pa wọ́n. Kí la yí ọ̀sán ló polúgbẹ̀ngà Adébóyè Àbẹ̀fẹ́ jẹ́ǹgbé tí èlé fún wọn tán kọ́ lọ́n wọn dẹlẹ̀ fẹ́yàn re.
Kí ló máa
Báyé bá gbọ́ nìsín, kí làwọn ayé máa sọ? Ṣé wọn ò ní pé kinní kan? Ṣé wọn ò ní pé kinní kan?
Ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ògbọ́n.
Ńgbà tọ́bìnrin bá dúró ní dúró wípé kò sí nǹkan tí ó ṣẹlẹ̀, òun ló ń wà ń bẹ̀, òun ní kò dẹ̀ sí ẹni tó lè dá òun mú.
Ìtìjú
Ìkọjá àyè ni sírú wa.
ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Mọ́jà sọ̀tẹ̀ síra wa. Ìyàwó ẹlẹ́nu sómúsómú bí ẹni fi sìgá rànná, bí ẹni fi sìgá rànná, bí ẹni fi sìgá rànná. Ẹlẹ́yìn gbákùngbàkùn bí ẹni dirù fún tasín, bí ẹni dirù fún tasín, bí ẹni dirù fún tasín. Àlè mi wò mí kọ̀rọ̀ ọmọ mi lójú, kí ló ń ṣe wàhálà fún àkúkú tìtúká.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀.
Èmi ti lè tà yín, Àwa tí lè tà yín o, àǹtí o, àǹtí orin fòní bàdé mi ti lè tà yín.
Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀?
A lè bára wa sọ̀rọ̀.
Tá ò lè bára wa
Báyà bá ti lóhùn ò ṣe mọ́ o. Báyà bá ti lóhùn ò ṣe mọ́ o.
Kí ló máa ń ṣàwa Yorùbá?
Báyà bá ti lóhùn ò ṣe mọ́ o. Báyà bá ti lóhùn ò ṣe mọ́ o. Àlè ń bá ní kọ̀rọ̀ tó ń ṣẹ́jú sí mi. Àlè ń bá ní kọ̀rọ̀ tó ń ṣẹ́jú sí mi. Báyà bá ti lóhùn ò ṣe mọ́ o.
Máa ń hùwà bí aláìgbọ́n.
Ìtọ́ba wẹlẹ́nu ni kò fẹnu ẹ̀ sọ. Lóòótọ́ tí mo múra tí mo ní lọ́kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó bad gan, red card mi bad gan. Nílé ayé mi ń ò tún rìnnà kó ẹ́ o. Nílé ayé mi ń ò tún rìnnà kó ẹ́ o. Nílé ayé mi ń ò tún rìnnà kó ẹ́ o. Nílé ayé mi ń ò tún rìnnà kó ẹ́ o. Ìyàwó òsì ẹlẹ́nu bí ìsẹ́pẹ́ igi. Ìyàwó òfò ẹlẹ́nu bí ìdérí epo o. Nílé ayé mi ń ò tún rìnnà kó ẹ́ o.
Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n àwa Yorùbá ń kéré. Sáwùtì ẹ̀ lè dánúrò ní àbí kí ní ìṣòro wa gan?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ síra wa. Ní glory, omijé máa ń gbọ́n mi tí mo bá ń ronú nípa Yorùbá, torí ilẹ̀ Yorùbá yìí o, ó ti yẹ kó ti tẹ̀síwájú, ṣùgbọ́n àtọmọdé àtàgbà, ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́.
Wàhálà kàńdá kó tó di pé mo sọ̀rọ̀ púpọ̀ jù.
Mo ní bóyá nítorí
Ẹ jẹ́ kí n sáré ka àwọn comment kan, kí n dẹ̀ play àwọn voice note kan kí n tó wá ṣe red card mi.
Ọ̀tẹ̀ o ni wọ́n ṣe ń pè wọ́n ní Yorùbá gan, torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀, mi ò rí bí ọ̀tẹ̀ gbé wa dé, bí ìdààmú, bí wàhálà.
Honestly, nílé ayé tá a wà yìí, mo nígbàgbọ́ wípé mo bá àwọn abiyamọ kan pàdé, àwọn abiyamọ tí yóò jèrè ọmọ wọn tí wọn ò ní mọ̀ kóró láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́ ayé wọn.
Lọ́tẹ̀ mú
Ẹ̀rín gbèsè, ẹ̀rín gbégbìn. Ìpè tá a wí ọ̀pọ̀ jù lẹ́nu ìjẹta sí òní, ó bad gan. Torútorú, tàárọ̀ tàárọ̀, tìdájí tìdájí, wọn ò jẹ́ kí n gbádùn.
Ẹ̀gbọ́n, ta ló ṣe wá báyìí?
Ẹ̀bẹ̀ tá a wí ọ̀pọ̀ jù.
Nílẹ̀ Yorùbá gan, torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù, ó ń dalẹ̀ Yorùbá rú. Láti bí ta ti ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀dé fúnra wa, ìwọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ní kò jẹ́ kí.
Ẹni yìí sọ̀rọ̀, ó ní, "Please leave Tenny alone. You have made your point. You show caring and love when she was declared missing. Instead of appreciating your concern, she abused. Do not worry yourself. Leave her and let her conscience prick her."
Yorùbá ogun.
Eléyìí ní, "This morning I started watching above video, but try to be patient enough, especially you as a public figure." Àkírí bẹ́ẹ̀ ń gbà mí sàn.
Ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀?
Eléyìí ní, "I have been watching your program for a while. You are an easygoing person." Bẹ́ẹ̀ ni o. Wọ́n fún dòdò mi ní fokúnfún lè fọ̀fọ̀kúfọ̀ jáde o. I am an easygoing person.
Tá ò ní lè jà àjà ẹ̀bí.
Eléyìí ní, Awikonko, may God save you from all your friends that are now turned as your enemy. May all the curses that they were raining on you on social media because of your stand may not have negative effect on your life and your family. Amen. May God vindicate you at the end. Amen. Tenny Omologo friends on social media are not taking things easy with you. Please be careful and be vigilant. I am already, sir.
Mọ́ ilẹ̀ Yorùbá ti.
Ẹ̀rín ní Awikonko, let it go. Both her second yellow card tó ti fún yẹn náà ti tó and red card. You have hit the nail on the head by saying, "Oh my God, she's your ex." I think that's enough for any reasonable person.
Ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàkóso.
Eléyìí, ladies fight dirty when they are still in love. Remember Baba Ijesa and Princess, and I can remember you put in a word or two for Baba Ijesa then. Yes, of course.
Yóò ọmọ Yorùbá.
Eléyìí ní, the wise choice is to bury the hatchet from your hand. That is the maturity there. Àjùlọ.
Ṣàwa Yorùbá.
Eléyìí ní sáà ẹjọ́ ọmọbẹ̀yìn torí Ọlọ́run lórí ọ̀rọ̀ ẹ̀yìn àti Tẹ́ni, ẹjọ́ ẹ má sọ nípa rẹ̀ mọ́. Mo fẹ́ kẹ́ mọ̀ pé àwọn obìnrin àní gògóńgò àti ní inú tí a ń fọ̀rọ̀ sí. Àwíkòǹkò, mo forúkọ Ọlọ́run tó ní ayé àti ọ̀run bẹ̀yìn, ẹ má sọ nǹkan nípa rẹ̀ mọ́, ẹ jọ̀wọ́. Mo fi Jésù Kristi bẹ̀yìn lórí Facebook tí ẹ ti ń tú àṣírí ara yín kò dára, ẹ jọ̀wọ́ ẹ fi sílẹ̀. Bí ojú òní tì yín lórúkọ Jésù, àṣírí yín ò ní tú lágbára Ọlọ́run, ibi àti ìdààmú ò ní dé bá yín. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín, èmi tí mo ń bẹ̀ yín àgbàlagbà ni mí, ẹ fi ohun gbogbo sílẹ̀ fún Ọlọ́run. Ẹ jọ̀wọ́, mo fi ewu orí bẹ̀ yín, ẹ má sọ ohunkóhun lórí ọ̀rọ̀ yẹn mọ́. Iléeṣẹ́ yín ò ní jóná o lórúkọ Jésù. Ẹ máa tẹ̀síwájú nínú rere lágbára Ọlọ́run. Ẹ jọ̀wọ́, torí Ọlọ́run, tó bá sọ̀rọ̀, ẹ máa wò níran. Tó bá yá, àwọn èèyàn ò rí ní aláṣejù, àwọn èèyàn ò rí àṣejù rẹ̀. Mo ṣe bí mo ṣe gbọ́ ètò yín Ń ṣe ni ọkàn mi gba ọgbẹ́. Ohun àṣírí láàrin yín tẹ wá ń sọ lórí ìtàkùn àgbáyé, àwọn tó jẹ́ pé tí wọ́n burú jáì ju tiyín lọ, wọ́n wà mọ́ dání lẹ́jọ́. Ẹ jọ̀wọ́, ẹ mú ọkàn kúrò lórí ọ̀rọ̀ yẹ o. Ọlọ́run yóò bá mi ṣe àlékún oore fún yín. Thank you, mummy mi. Ẹ̀ ní sọmọnù lágbára Ọlọ́run.
Tàbí máa ń fùwà bí aláìmọ̀ o. Ìtìjú ńlá lélẹ́yìí o.
Àkàndá, mo máa wá play voice note bíi mélòó kan o.
Ẹ má jà sọ̀rọ̀ wa.
Ah, ah.
Nǹkan tí Ọlọ́run bá ṣe fún ẹ̀dá láyé, ẹ jẹ́ ká gbà pé ó wọ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ibi tẹ́ rọra sọmọ yìí, mo fi Ọlọ́run Elédùmarè ibẹ̀, nǹkan yín tó mí àti èyí tí kò mí, Ọlọ́run Elédùmarè á máa pa gbogbo wa mọ́. Ìgbà ẹlẹ́dàá àwọn òbí tẹ̀ tí ara wọn jáde, mo fi bẹ̀ yín, mo bẹ̀ yín ní ọkọ̀ Ọlọ́run, ibi tí rọra fi program yẹn sí lẹ́yìn mi ò bóyá náà lè ṣe program ní yẹn ni o, bóyá ìní lè ṣe program yẹn ní Nàìjíríà ni o, I don't know, but mo kàn ní kí n kàn bẹ̀ yín because orí ìtọ́ṣe heart mi nígbà tí mo wo kí ní owó ìgbà tẹ̀ tí lọ́wọ́ ẹ bá dé ceremony tẹ̀ ṣe. Mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, ẹ má sọ ọkọ lórí ẹ̀ rárá àti rárá. Àwọn Yorùbá máa sọ wípé ẹni tó bá wọ ẹni ẹlẹ́nu ló lè fi ẹnu ẹ̀ sọ. Ẹ ti jọ wà, ẹ lè ti túká nìyẹn, ẹ rọra tètè kú ibi tó dé dúró yìí. Ẹ má sọ wípé fẹ́ ṣe kí wọ́n pè second red card àbí red card.
Kò sẹ́yìn gbọ́ nǹkan tó sọ ń pa tèmi ṣá.
Ṣé rí, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé obìnrin is always obìnrin. Ẹ jẹ́ kí n gbé ìpadà lọ sínú Báìbù díẹ̀. Ẹ wo nǹkan tí Eve, ẹ wo nǹkan tó ṣe fún ọkọ ẹ̀. Ṣe bí ayé ò bá dùn, ayé ò bá lárinrin, tí wàá kì í ṣe pa obìnrin dé. Obìnrin dé, ẹ wo wàhálà tó ṣẹlẹ̀.
Wá ẹ̀ lẹ́jẹ̀ kí n dá yẹn dúró bẹ́ẹ̀ yẹn.
Nǹkan tó dá.
Hello, ẹ káàárọ̀. Olúwa pọ́n yín lé, Olúwa gbé yín ga o. Hello, àti Amẹ́ríkà ni mo ti. Ẹ má bínú. Ọ̀rọ̀ sítórí sísá tẹ́ni ni mo ṣe ń pè. Ẹ fi ìdínú. Ẹ kàn ignore ẹ jọ, ẹ tó lọ dán ẹ jọ. Ẹ má dá lóhùn. Kò bá jáde lẹ́nu wá, ẹ má dá lóhùn, ẹ ignore. Ṣé mo pé kí wọ́n má dá yàn lóhùn, ó máa ń tún mọ̀ pé ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ torí Ọlọ́run, Olúwa pọ́n dídá gbé yín ga, ẹ má dá lóhùn, ẹ jọ, ṣe gbọ́, ẹ jọ, ẹ jọ, Olúwa pọ́n yín lé o. Ẹ ṣeun, ẹ ṣe. Ẹ promise mi àbí? Ẹ promise mi.
Mo ti gbọ́ mà.
Ẹ promise, ẹ jọ.
Mo ti gbọ́ mà.
Ẹ jọ, ẹ má dá lóhùn.
Lágbára Ọlọ́run.
Ẹ ti fún ẹ ní yellow card àbí kí ni kan, ẹ má bínú, ẹ ṣáàjọ.
Ó yé mi.
Ọmọdé ló ṣe.
Ó yé mi. Ó yé mi.
Tension ní, stress ní oníkúlùkù. Ẹ fọwọ́ kan ìpàkọ́ yín, ìpàkọ́ kí ni wọ́n ń pè ní ìpàkọ́, ibi ìpèjú yẹn, ẹ rí i pé ó lé àbúrò bíi ti every body ṣe lè mí ifun Amẹ́ríkà mi bó ṣe lè. So ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
God bless you.
Okay o, mo ti gbọ́ o, ẹ ṣé, thank you so much, ẹ ṣé.
Yes, ma'am.
My man. Tenny has nothing to lose. You have a lot to lose.
Èmi náà ní nǹkan kan láti lọ sí.
No. What I'm talking about, you should know I'm telling you, èmi ń bá yín sọ̀rọ̀ spiritually, not physical. If you understand, you have your name to protect. You have your future to protect. Abánisọ abánisọ kò tuntun náà.
Bẹ́ẹ̀ni. But tẹ bá láǹfààní àti gbọ́ program ẹ̀ lánàá, ẹ máa mọ̀ bóun ti sọ́jú bẹ́ẹ̀ lọ.
Mo wo program, it doesn't concern me. Kò sí program àwọn èèyàn tí mi kì í wò. But mi ní interest. Mi ní interest. Kí ló fẹ́ sọ? Kò tuntun náà. Kí ló fẹ́ wí? Kí ló fẹ́ wí? I know what you are fighting for. Tó bá ṣe pé mo ní oore ọ̀fẹ́, mo wà nílé nígbà tí Ìgbòho fẹ́ bẹ̀rẹ̀ gbogbo.
Salamu alaikum warahmatulahi wabarakatuh. Àwíkòǹkò, mo fọlọ́wọ́ ọba, mo fi ìyá bàbá tó tara ẹ̀ jáde, mo fi bẹ̀. Tó bá ti ṣe program eléyìí, Kí ohun tí Tẹ́ni bá sọ nípa ẹ̀, má bá sọ kankan mọ́. Mo fọlá ọjọ́ orí mi, 70 plus, mo fi bẹ̀ torí Ọlọ́run, torí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Má sọ kankan mọ́, fi sílẹ̀ fọlọ́run. Tó bá ń bú ẹ, má dáhùn. Tó bá dárúkọ ẹ, má dáhùn. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ, ó ní tó bá lò fẹ́ ní sùúrù, ó ní máa bẹ lọ́hùn kó má rí àtọ́ni ní sùúrù. Nítorí bẹ́ẹ̀, mo fi ìyá àti bàbá tó bí ẹ, mo fi bẹ̀. Mo fọjú ìní, mo fi bẹ̀. Mo fọjọ́ ọ̀la, mo fi bẹ̀. Fi sílẹ̀, fi gbogbo ẹ̀ lẹ̀ fọlọ́hun. Gbọ́ àbó dáhùn. Tó bá dẹ̀ gbà, inú mi á dùn. Mò ń wo program yẹn lọ́wọ́ ni tó tilẹ̀ fẹ́ra yín. Kò ń ṣe ohun tó dáa. Òun lè má mọ̀, ọkùnrin ni wọ́, ìwọ ṣe bí ọkùnrin, obìnrin aláṣejù ni wá. Tá bá dẹ̀ ṣetán, á já wa lójú, a máa sọ pé kí ló dé tá a ṣe ṣe. Ó fọlọ́run bẹ́ẹ̀. Tó bá ti ṣe program eléyìí, ti ṣe program eléyìí, má ṣe mí mọ́. Gbogbo kí ohun tó lè kó sọ fún ẹ, fi yá mi, kó fi yá Ọlọ́run, kó fi yá Ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
Àwọn tí mo ń wòye ó ń ba Yorùbá lórúkọ jẹ́. Àbí kí ni ká gbọ́ ò bá wa gan la.
Wẹ́ẹ̀ làkàndá. Ẹni tí ń bẹ láti mọ́lẹ̀ ọmọ ẹni tí ń sì gbẹ rẹ̀.
Ń ṣera wa.
Because adájọ́ mọ́tàsí asọ̀rọ̀ mọ́yẹ̀ tó bá sọnù, ó yẹ kéèyàn ó béèrè irú wọn.
Wo ni ká ti bí ọ̀tẹ̀ ká
Àwọn tó mọ̀ mí mọ̀ mí dáadáa wípé n ò ní ṣèlérí kí n má ṣe bẹ́ẹ̀.
Máa ṣe jàǹbá síra
Tí mo fi jáde wípé knockout ni, that means mo ti mean ẹ dé extent kan, mo ti mean ẹ dé stage kan, mo dẹ̀ ready láti face whatever tó bá ti di ẹ̀ yọ.
wa. Ká torí ká lè dé
Ṣùgbọ́n mo máa ń sọ̀rọ̀ pé tí wọ́n bá mú èèyàn bí ọ́ tètè gbà, tí wọ́n bá mú ọbẹ̀ èèyàn, ọmọ ìnira tí ń bẹ ń bẹ̀.
Ká máa jẹra wa lẹ́sẹ̀ sódà.
Fáwọn tó bá láǹfààní àti gbọ́ nǹkan tọmọbìnrin yìí sọ, ẹ máa mọ̀ wípé ó ti sọ̀rọ̀ ju, ó ti sọ̀rọ̀ jẹnu, ló ti sọ̀rọ̀ kọjá àyè nírètí àti bàtàrà rẹ̀ jẹ́ láì kìí ṣe tèmi.
Ọmọ Yorùbá ò lè sùn kí.
But gbogbo nǹkan tí mo ní lọ́kàn tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo bury ẹ̀ lórí àwọn ìyá yìí, lórí àwọn bàbá yìí.
Wọ́n ro bí Yorùbá ṣe dá.
Màmá yìí ní àwọn ti lé ní 70. Màmá tọ́kọ́ bá mi sọ̀rọ̀ náà ti lé ní 70. Daddy yẹn ti lé ní 70. Kò sẹ́ni tó bá mi sọ̀rọ̀ nu wọn tí ò lé 70. Kálukú wọn á ní kí n wo te wú orí.
Gbogbo ń tán foríro.
Wọ́n wá ní kí n fi yá àwọn, kí n fi yá ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, kí n dẹ̀ fi yá Ọlọ́run ọba.
Bí wọ́n ó ṣe sọ.
Sílẹ̀ tí mo tó nu gbogbo àwọn tí wọ́n kà á lẹ̀ yé, ewu tí ń bẹ lágbọ̀n mi torí pé arúgbó ara wọn fi bí mi ni.
Làkejì.
Kì í ṣe torí pé ọjọ́ orí mi ló dàgbà tó bẹ́ẹ̀.
Ni.
Kò sẹ́lẹ̀ tí mo tó lọ́jọ́ orí nínú àwọn màmá wọ̀nyí, nínú àwọn bàbá wọ̀nyí.
Ìtáyé lajúdé yìí sótún yẹ káwa Yorùbá ṣera wa.
Bákan náà ni ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, kíkíkẹ́ àti àpọ́nlé kó máa bá níbi tó bá wà.
Ṣé bí yóò yẹ ká lè parapọ̀.
Anybody tí wọ́n bá fi bẹ̀ tó bá tún lòun ò ní gbà, ókè o, èmi ọmọ tó tún fẹ́ gbà o.
Káwo bí Yorùbá ṣe
Bákan náà, bákan náà, bákan náà ni Ọlọ́run ọba mi tó ṣẹ̀dá ayé àti ọ̀run.
dá.
Ọba tó dá sánmọ̀, tó dálẹ̀, tó dá afẹ́fẹ́, tó dóoru, tó dá òjò, tó dá òrùn, tó dá èmi àtiwọ́, tó dá wa ní kúkúrú àti gíga, pupa àti funfun.
Yorùbá ẹ ò dẹ̀ jọ kẹ́.
Ọba tó dá ohun gbogbo tí ń sẹ̀mí àtẹlẹ́ tí ọ̀sẹ̀mí láyé tí ọ̀sẹ̀mí pàápàá.
Ẹ jẹ́ ká jọ fi
Ògo ni fún Ọlọ́run ọba tó jẹ́ kí n máa wà láàyè láàyè àti láàyè rere.
èrò sí i.
Ògo ni fún Ọlọ́run ọba tó fún mi ní ẹ̀bùn tó tayọ.
Tabarẹ́ni tó fẹ́ gòkè.
Ògo ni fún Ọlọ́run ọba tó ní kí n mọ̀ wí, kí n mọ̀ tó, kí n mọ̀ sọ, kí n mọ̀ gbé kalẹ̀. Orí ọ̀fẹ́ lásán mo rí wà máa ìta mọ́ dá tó ta mọ́ máa ṣe tó ta mo lè sọ̀rọ̀ tó ta mo gúdù tó.
Ẹ jẹ́ ká jọ tì í lẹ́yìn o. Torí gbogbo
Àwọn wọ̀nyí lọ́wọ́ èso orí tẹ́ni ọmọ ológo dànù.
ayé ló ń wò wá bí ẹni.
Ìbámọ̀ wípé eegun kínní tó kínní lóòótọ́, ṣùgbọ́n awọ rẹ̀ yíjúra wọn lọ.
Lọ́pọ̀.
Ọ̀rọ̀ sísọ kọjá wípé kákan máa ṣépè, ká máa gbé ebú, kákan máa pariwo lásán.
Ẹ má jẹ́
Ọ̀rọ̀ ní kòókòó, ọ̀rọ̀ ní kọ̀rọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà láyé ní kọ̀rọ̀.
ká gbàgbé o ká ò kì í sọ ọmọ àlè o.
Obìnrin ni lóòótọ́, ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí wípé kóbìnrin ọmọ manipulate, kóbìnrin ọmọ lérò wípé òun lágbára ju ọkùnrin lọ. Pẹ̀lú ìrètí wípé àkúkú tó bẹ́ẹ̀ ká sọ̀rọ̀. No, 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 kò ń ṣerú tèmi o. Let this be first and the last.
Ó tiẹ̀ ti jẹ́ first and the last náà already. Pẹ̀lú nǹkan táwọn màmá yìí sọ, tó bá bú mọ́ mi, mi ò ní sọ̀rọ̀ mọ́. Onímájẹ̀mú lèmi, wàá rí pé tí n bá ti wá, mo máa ń wá pẹ̀lú májẹ̀mú. Tí n bá ti ní n ó ṣe nǹkan, n ó ṣe. Tí n bá ti ní ṣe, n ò ní ṣe mọ́. Pẹ̀lú nǹkan táwọn màmá yìí sọ, èmi Àkàndá lè gbé sọ́kàn kí n má wulẹ̀ wá sórí ètò lónìí.
Agbára yóò pọ̀ jù bí Yorùbá dẹ́dẹ́.
Ṣùgbọ́n àìtódòótọ̀ sí kọ̀ǹkọ̀ díjú, àkèré díjú, bàbá tó dòótọ̀ sí ẹ̀ ń bá wà lódò kọ́ wà lódò.
Ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀ tó rọ́jọ́ ńlá wọn.
Àìlèjà nílẹ̀ bàbá mi ò dé bíbẹ̀, èèyàn bá lè jà ọdán wájú ta lé bàbá rìn gbèjẹrin bàjẹ́ balẹ̀rù, mo ti kọjá irú ẹ̀.
Ohun tá ń ṣe làwọn ọmọ ń wò.
But still, n ò sọ 5% nínú nǹkan tí mo fẹ́ sọ because àṣírí lèmi fẹ́ wá tú tẹ́lẹ̀.
Yorùbá, ẹ jẹ́ ká
Èmi ọmọ bẹ́ẹ̀ yẹn ṣeéṣe pé n ò mí búbú, ṣùgbọ́n mo máa ṣeré tú.
Ká má lọ.
Yóò bá sì lẹ́ni tí ọ̀bá rídìí ogun kì í jagun. Tẹ́ni ọmọ ológo àjọ rídìí ogun ara wa ni.
Ọ̀tẹ̀ sílẹ̀.
Ṣùgbọ́n ó dùn lẹ́nu ẹnìkan jẹ́ nìkan lọ.
Ẹ̀ sáàrin àwọn
Tó bá lérò wípé ọ lágbára, ibi títí ẹ ti pín sí ń tèmi ti bẹ̀rẹ̀.
ọmọ wa, àwọn bàbá wa tó ṣàná ibi tán bá wà.
Nínú ọ̀rọ̀ sísọ sẹ́ẹ̀ seniority ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Dé la wà yó.
Ẹ̀ńtọ́ bá ní kí láṣẹ là á ṣe hàn. Tó bá wò wípé kò sí seniority ń bẹ̀, then I will show you the superiority.
Ibi tẹ́rìn méjì bá ti jà, koríko ibẹ̀ ò.
Bó ti wù kọ́mọdé ọmọ jí lábúlé tó, ẹkú wájú ni ọmọ kílẹ̀. Bó ti wù kó gbólóhùn bí ọ̀jẹ̀ tó, ọmọ mu ó sì ń sáré, ọmọ sáré lẹ́yìn mi ni ọ̀nà sì jìn síra wọn. Ẹgbẹ́ ń bígbà bí tàjùmọ̀gbélé pọ̀.
Yorùbá, ẹ ronú.
Ńbo la ti kún tá a fi dọ́rùn? Ńbo la ti yàjọ́ tá a ti bẹ̀rẹ̀ geography ká tó mọ ya map?
Ẹ jẹ́ ká lè tẹ̀síwájú. Ojú ọ̀run tẹ̀yẹ fò lá.
So eléyìí náà ní kọ́ jẹ́ òpin o. Mọ́fẹ̀ yìí sòpin. Ọlọ́run ń kọ́ sára mọ́tò kan láyé àtijọ́ ńgbà tá a máa ń wọ jági kọ́ lọ. Mọ́fẹ̀ yìí sòpin, kọ́ mọ́ jẹ́ kó jẹ́ òpin tí wọ́n sọ̀rọ̀, kò sì ní jẹ́ òpin tí wọ́n náà sọ̀rọ̀. Ìwọ ló ń ro kúrò mí, èmi ò ro kúrò ọ́.
Lè fa apá kanra wọn.
Kò sí nǹkan kan tí ó ṣe àwọn ògo tí Ọlọ́run ọba mi ṣe fún ọ. Lágbára Ọlọ́run, gbogbo wọn ni wọ́n yàn tí wọ́n yanjú wọn, ó sì jù wá lọ lágbára Ọlọ́run.
Bá ò bá gbà fúnra
Gbogbo ilé tó sọ sáwọn ọmọ mi, omi tá a dà sẹ́yìn díẹ̀ láàrin kò ní bá wọn, kò kàn wọ́n, torí pé ilé ayé wọn jẹ́jẹ́ wọn wà, mí ọ̀dẹ̀ fi wọ́n ta káìtì.
wa ò, Yorùbá ò lè tẹ̀síwájú. Ọmọ kékeré ni mi ò ní lórí ọ̀rọ̀ rẹ o.
Very very unfortunate, torí pé gbogbo ẹbí mi ló mọ̀ ọ́ lóòótọ́, ìyá tó bí mi mọ̀ ọ́, ìyàwó mi mọ̀ ọ́, àwọn ọmọ mi mọ̀ ọ́. Ìyẹn ló fi fẹ́ take advantage ọ̀dẹ̀ mọ̀ wípé ilé ayé la bá.
Kí ló ṣàwá Yorùbá gan?
Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jú Àjàó àrò Àwíkóńkó sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Mo sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní gudugbẹ̀ máa já, gudugbẹ̀ máa já. Gbogbo àwọn òpònú tí wọ́n ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation pé Kẹ́mi Àkàndá má sọ̀rọ̀ nípa Yorùbá Nation mọ́, àìníyè irun ní yọ wọ́n lẹ́nu. Ntọ́ yẹ káwọn agitators ọmọ ṣe tí wọ́n filẹ̀ tí wọn ò ṣe tán fẹ̀tẹ̀ sílẹ̀ ń pa làpálàpá, èmi Àkàndá ti bẹ̀rẹ̀ padà. That is, òun náà lẹ́gbọ́n yẹn, Biafra, Yorùbá Nation, Igbo versus Yorùbá people ahead 2023 and beyond. Mo ti ṣe part one kọjá, tó bá miss part kan sísìn fíìmù ni o ti miss the whole story.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná,
A ò lè rẹ́rìn bá a ṣe, ọ̀tẹ̀ ò lè gbé wa débì kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́ tẹ́ni.
Lè rẹ́ni bá ṣe, ọ̀tẹ̀ ò lè gbé wa débì kan, àbòsí ò lè ràn wá.
Èmi Àkàndá ti gbàgbé ọ̀rọ̀ àná, mo ti gbàgbé ọ̀rọ̀ àná, mo ti gbàgbé ọ̀rọ̀ àná. Ó ti tọ́dún 2 sí 3 tí mo ti ń sọ fún ọ pé kó gbàgbé ọ̀rọ̀ àná, tó ọkọ̀ tó sáà ń lé kankan. Gbogbo tó fẹ́ káyé ọmọ náà ni wọ́n ti mọ̀. Èyí kí ló wá change? Wọ́n nà mí ni, àbí wọ́n máa dá mi dọ̀bálẹ̀, wọ́n máa fún mi lẹ́gba, àbí wọ́n sọ pé kí n má rìn, àbí wọ́n sọ pé kí n má jẹun mọ́, àbí wọ́n sọ pé kí n má rìn nílé ayé mọ́? Tiẹ̀ ń bẹ lára rẹ gbẹ̀dú àrán. Ọ̀sẹ̀ 1,000 ò lè fọ́ ọkọ́ mọ́. Wẹ́ẹ̀ lọ̀rọ̀ ń gbé mi nínú gudugbẹ̀, ọ̀rọ̀ ń bẹ́ ń kùn.
Bá ò bá gbàgbé ọ̀rọ̀ àná.
Bí wọn bá rojọ́ wẹ́wẹ́ ló lè máa múnú romi gorogo. Àkàndá, bí wọn bá jó pẹ̀rẹ̀tì ló lè máa fàyà rírìn. Bówé àtàkànlòdì ọba máa jáde látẹnu mi ló lè máa mú kúnnù gbùdùgbùdù gbẹ̀dùn mẹ́.
Lè rẹ́ ní bá ṣe.
So ọ̀rọ̀ òkìtì ò ṣeé dáwọlé ọ̀bọ o, bọ̀bá kó tó dàkàn ọ̀bọ ti dá 200.
Lè gbé wa débi kan, àbòsí ò lè ràn wá lọ.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná.
Kíní sọ ó kúrò ní tàkàndọ̀rọ̀ Awíkóńkó sọ̀kan kí n sọ méjì bíi tèmi Àkàndọ̀rọ̀ Awíkóńkó kọ́.
Lè rẹ́ ní bá ṣe.
Ọ̀tẹ̀ ò lè gbé wa débì kan,
Kó o tó sọ̀kan, máa sọ 1,000.
Tí ò lè ràn wá lọ́wọ́.
Èmi ọ̀kàn ráàyè fracas lórí Facebook.
Torí pé lágbájá ṣẹ̀ ọ́.
Bí mo bá ráàyè fracas, màdẹ sọ́dẹ̀wì ń ó finish ẹ once and for all.
Ọlọ́run sá o. Kí ló dé?
Ó ní tó lè fi finish mi lórí ẹ̀rọ agbàgbé. No, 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 no. Ọlọ́run ló gbìn mí sí bí ó sì bomirin mi, kò sẹ́ni tó lè fà mí tu. Àwọn tó ju ọlọ́ ti gbìyànjú ẹ̀ sẹ́yìn, wọn ò rí ṣe. Èmi Àkàndá, ọ̀pọ̀lọ́ mi tó yan kọ́ńdú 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 lójú ẹlẹ́gùsí ni wọn ò rí nǹkan fi ṣe, wọn rí ṣe, wọn rí yí láta.
Ọ̀rọ̀ ẹ̀yìn ni bí ò bá lè kan.
Èdè ni wípé tọ́lọ́run ni kì í ṣe ti èèyàn ń wò tẹ́lẹ̀ èdè pé mo bá ẹjọ́ wẹ́wẹ́ ń lé ni.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀.
Àkàndá ti gbéraga kọ́ ń tọ́ dá mi lójú ni bóògùn ẹni bá dání lójú ṣe là á fọwọ́ ẹ̀ lórí ọ̀ á fọwọ́ ẹ̀ sọ̀yà pé yes, mo tó bẹ́ẹ̀ ni.
A ò lè rẹ́
Kì í ṣe ti gbéraga, ọ̀rọ̀ lọ́ba mo kó mo rò wá.
Bá ṣe ọ̀tẹ̀ ò lè gbé wá dé.
Wọ́n ẹ̀ làkàndá, má jẹ́ kí n dìlé yẹn, má jẹ́ kí n gba time yín. Red card mi òun náà lélẹ̀. Lóòótọ́ làwọn ọlọ̀tẹ̀ kan expect wípé ká máa tú àṣírí ara wa lọ́wọ́ ẹ̀, kí ló fẹ́ gbà nínú ìbàjẹ́ ẹni ẹlẹ́ni. Tí mo bá bú, tí mo bá sọ̀rọ̀ rẹ̀, tí mo bá tú àṣírí rẹ̀ síta, kò túmọ̀ sí wípé wọ́n ó fún mi ní rank lọ́la.
Wọ́n bá ní tàmẹ̀dún sọ pé
Kò túmọ̀ sí wípé òkèlè ẹ̀bà mi yọ yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
ó yẹ kó wá.
Kò túmọ̀ sí pé nìkan ó torí ẹ̀ yóò fún mi ₦1 million pé àwọn like bó ṣe bú ọmọ yẹn o.
Gbogbo dájú.
Kò sí nǹkan kan tí ẹ̀dá fẹ́ gbà nínú ọ̀tẹ̀, òun lòye òye torí ẹ̀jẹ̀ ọmọdé tí ń yọ ọ́ lẹ́nu.
Torí ọ̀rọ̀ ènìyàn le gan, ó lè já bòsí ló ń ṣe.
Gbogbo ọkùnrin kọ́ lobìnrin lè halẹ̀ mọ́ o, gbogbo ọkùnrin kọ́ lobìnrin lè kó sápò o, gbogbo ọkùnrin kọ́ lobìnrin lè dámú o.
Bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá ṣe.
Mummy ẹ, mummy ẹ, mummy ẹ tí ó ń tọ́jẹ́ pé òun ń sọ̀rọ̀ gan jùwọ́ gan lọ, ó ní tájọ mọ́ ńlẹ̀.
Lè gbé wá débi kan.
Bó tiẹ̀ jẹ́ wípé woman yẹn kì í ṣe gbogbo ìgbà náà ló fi bad, majority àwọn èèyàn ni wọ́n ń tọ́ bọ̀ lẹ́nu kó tó máa gé wọn jẹ.
Àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ ǹjẹ́jẹ́ ò ní mo jókòó ní tàmí o. Jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ tèmi náà ni mo jókòó kó tó wá tọ́ bọ̀ mí lẹ́nu. But anyway.
Nínú ọ̀tẹ̀ tí wọ́n bá ti fẹ́ gbé nìyàn ṣe.
Ó ṣe ilé àná ọ̀já sunkún sí bọ̀rẹ̀ ní bá jalè ó ṣe Làwí.
Ọ̀rẹ́ mi mọ́ darapọ̀ mọ́.
Ó ti dàrí ìgbọ́dọ̀ wí baálé susápẹ́ àrí ìgbọ́dọ̀ wí àmọ́ ṣe hùn.
Kí wọ́n má ba yẹ sórí.
Wá ẹ̀ mo filẹ̀ fún àwọn ìyá mi, mo filẹ̀ fún àwọn bàbá mi, mo filẹ̀ fún ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, mo filẹ̀ lórúkọ Jésù Kristi, mo filẹ̀ fún Ọlọ́run ọba tọ́jọ́ dá gbogbo wa.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀.
Èyí ni wọ́n dúró náà kí wọ́n bàá jẹ̀kọ́ tó lè gba Àkàndá ló ti ń wélé ọ̀jẹ̀nù mi lọ bí n bá wí lájò òun ò ní gbé ránṣẹ́ lé. Abọ́ mi mọ̀ rẹ́ o, abọ́ mi mọ̀ rẹ́ o, mo ti jíṣẹ́ ràn mí, abọ́ mi mọ̀ rẹ́ o, mo bẹ̀rù àgbà.
Àná, a ò lè rẹ́.
Ẹ like kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkóńkó, Awíkóńkó TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awíkóńkó TV, Ẹwà Èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Òwe Yorùbá TV, Comedy Magic TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ mọ́ gbàgbé ẹ̀kọ́ èdè Yorùbá lórí ẹ̀rọ ayélujára fún àwọn ọmọ kéékèèké, ẹ̀yin tẹ́ wà ní òkè òkun pátápátá, Amẹ́ríkà ní, London ní, Germany ní, France ní, Italy ní, Spain ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ darapọ̀ mọ́ wa, á bẹ̀rẹ̀ lọ́jọ́ 1, ọjọ́ 7 oṣù 10 lágbára Ọlọ́run. Kọ́lọ́run mọ̀ sọ pé òkun ní ń bọ̀ ní, kọ́lọ́run mọ̀ sọ pé òkun ní ń sọ̀rọ̀. Ọjọ́ wo ni mo máa drop gudugbẹ̀ tí mo sọ? Problem tí mo ní ni pé mi ò kì í dá ọjọ́ pẹ̀lú Ọlọ́run.
Yorùbá ẹ̀ máa sọ.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, kọ́lọ́run mọ̀ sọ pé òkun ní sọ̀rọ̀, mi ò ní sọ pé lọ́la tàbí lọ́túnla. Tọ́lọ́run bá wá sọ pé lọ́la ni, because èmi kọ́ ni mo lẹ̀ mí mọ́ tó lè ṣẹlẹ̀ níṣẹ́jú kan sí ìsìn mi yìí dájọ́.
Tẹ̀mọ́.
Ẹ má jẹ́ ká wá ìṣubú.
Ẹ má jẹ́ wá ṣubú ara wa, gbogbo ọmọ Yorùbá. Ìgbà tá a bá fọwọ́sowọ́pọ̀ finúkonú fikùn lukùn látó lè gbẹ́rù dókè.
Ẹ máa ṣọ̀tẹ̀ mọ́.
Ọ̀rọ̀ nípa òṣèlú tí ń bẹ́ ń ta, ẹ má jẹ́ á fìbínú sọ̀rọ̀ sẹ́rìn kankan, ẹ jẹ́ á máa wọ́ọ̀ṣì, ẹ jẹ́ á farabalẹ̀.
Ẹ má jẹ́ ká wá ìṣubú.
Bákan náà ni lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àjọṣe wa, àjọṣe wa, àjọgbé wa ńlá fi lè gbẹ́rù dórí, ẹnì kankan ò lè dá ṣe.
Yorùbá ẹ̀ máa ń sọ̀tẹ̀.
Bákan náà lẹ́nìkankan ò lè ṣiṣẹ́ tí èmi Àkàndá ò ṣe, ìdá kó o ṣe tó tàbí kó o má ṣe tó, ìdá kó o ṣe jù bẹ́ẹ̀ lọ tàbí kó o má ṣe tó, kò pé méjì. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹjá sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362.
Ẹ̀ máa ń sọ̀tẹ̀ mọ́.
Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ gúdúgbẹ̀ gúdúgbẹ̀ gúdúgbẹ̀.
Àbí
Gúdúgbẹ̀ tá a wí ọmọ ní olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nú.
Ló dé tá ń ṣọ̀tẹ̀.
Lágbára Ọlọ́run, kíkọ́ ọmọ pa wákà ìsán má gbé wa dé.
Kí ni tó ṣẹlẹ̀? Kí ni tó ń bẹ̀ mí Àkàndá nínú? Ara ń kan mí lẹ́nu ọjọ́ 3 yìí, nínú ń bí mi torí páwọn èèyàn ń fojú tí kì í ṣe tèmi wò mí.
Fẹ́ rí ní ìdí ọ̀tẹ̀ o.
Yìí tó ń bí mi nínú jù ní páwọn èèyàn kan ń pè mí lọ́dàlẹ̀. Tí wọ́n ń pè mí lọ́dàlẹ̀, àjọ sọ fúnra wa. Yìí tí wọ́n ń pè mí lọ́dàlẹ̀ lé lórí, àjọ sọ fúnra wa. Gbogbo ẹni tí ń ṣépè fún mi yóò képe rẹ̀ sápò. Gbogbo ẹni tí ń bú mi yóò ké ebu rẹ̀ sápò. Gbogbo ẹni tí ń wish mi bad yóò mọ̀ wípé òun lòún ní gbogbo ohun tó ń bá sọ.
Ọ̀tẹ̀ tá a ṣe tí ò gbé
Àkàndá wọn lọ lónìí, wọn padà lọ́jọ́ mi ọjọ́ re.
wa débì kan.
Wàhálà tìdààmú ò ní yálé yín, wọn ò ní bọ́ bàtọ̀ fò bàtà bànújẹ́ lé yín, ẹ̀ ní nàkàn tẹ́kẹ̀ tó rí kan. God, thanks so much and God bless you all.
Ọ̀tẹ̀ ni ò jẹ́ kí Yorùbá ó.
Wọ́n mọ̀ wípé mo ti disappoint ọ̀pọ̀lọpọ̀. Ohun tí wọ́n ń fẹ́ ni pé kí n máa fáyà, kí n máa béèbù lọ. Kò rí bẹ́ẹ̀ o, ilé ayé ọ̀lọ́ bẹ́ẹ̀. Báyìí gàrí o.
Àbòsí ni ò jẹ́ kí Yorùbá ó dáa.
Ẹ má jẹ́ ká wá ìṣubú wa. Tó bá wọn sọ̀tẹ̀, ó yẹ ó ronú. Ẹ má jẹ́ ká wá ìṣubú wa.
Tó ṣàbòsí ó.